Ẹ kalẹ́. Mo fẹ́ fèsì sí ìbéèrè tí àwọn fans mi kan béèrè lọ́wọ́ mi. Tẹ́ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí pé àwọn nǹkan tá à ń ṣe, ó jọ mọ́ ọ̀rọ̀ àwọn ọkọ àtìyàwó tó ń jà, ọ̀rọ̀ àwọn ọmọdé, nǹkan kan. Even lánàá tí mo ṣe sọ̀rọ̀ ọmọdé, a sì dárúkọ okó àtòbò. Àwọn fans mi kan lọ béèrè lọ́wọ́ mi pé ṣé nítorí pé àwọn mùsùlùmí ń gbàwẹ̀ ni mi ṣe dárúkọ okó àtòbò? Kò ń ṣe nítorí ẹ̀. Nígbà tá a bá ń ṣe ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí kò ń ṣe pé bóyá à ń teach ara wa ní bó ṣe ń dóko, bó ṣe ń dóbò, tí ọ̀rọ̀ okó àtòbò wọlé, ṣé kí n kàn máa dárúkọ okó àtòbò stupidly ni? Mo sọ fún yín pé ẹ bá ṣe okó àtòbò tèmi, mi ò fi ṣeré, a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Tó bá jẹ́ pé mo kàn ń sọ fi ṣeré àbí pé mo kàn ń sọ pé káwọn èèyàn máa gbọ́ ni, ó máa dàbí pé màá kàn máa dárúkọ ẹ̀ randomly níbi tí ò ti necessary, ibi tí ò ti wà useful, tí ò ti jẹ́ pé kí n dárúkọ ẹ̀, mi ì ní dárúkọ ẹ̀, màmá kàn máa dárúkọ ẹ̀. Ó mì pé mo fi ń ṣeré, mi ò wà serious pẹ̀lú ẹ̀ ni. Tẹ́ bá rí nígbà tí mò ń treat ọ̀rọ̀ case ọmọdé, ọmọ 13 years gan, mo wò ó pé bóyá kò really tọ̀nà kí n máa pe okó pẹ̀lú irú ọmọ yẹn. Kò tọ̀nà kí n máa refer sọmọ yẹn, kí n máa pe òbò. Tẹ́ bá notice mi dáadáa lánàá nígbà tí mò ń ṣe case yẹn, so ó jẹ́ kí n mo fi pé ó yẹ kí appreciate mi mọ̀ pé tí mi ò ọ̀rọ̀ mi ò bá ti jọ mọ́ pé kí n dárúkọ okó àtòbò, pa ń teach ara wa lókó àtòbò, mi ò ní dárúkọ ẹ̀. Èmi ò ṣe tó máa kánu kò pokó àbí pánu kò pòbò. Mi ò dẹ̀ má dárúkọ ẹ̀. Kò ń ṣe nítorí pé àwẹ̀, torí àwọn Kìrìsìtẹ́nì ń gbàwẹ̀, mo dárúkọ ẹ̀. Wọ́n dẹ̀ sì ń gbàwẹ̀ lọ, mo dárúkọ ẹ̀. So kò, it has nothing to do with àwẹ̀. Nítorí nǹkan tá à ń ṣe, ẹ bá rántí ọkọ àtìyàwó tá a settle lórí show, kí lọ̀rọ̀ okó àtòbò fi wáyé ń bẹ̀? Ọ̀rọ̀ ọmọ tá a sọ, kò dá kí n dárúkọ ẹ̀ mọ́ ọ̀rọ̀ okó ọkùnrin ni mo ṣe ṣẹ́nu kò bọ̀ wípé bóyá mi ò dárúkọ. Lánàá nìkan náà ni mi ò play orin tí mo máa ń play, nítorí pé ọ̀rọ̀ yẹn ò ń ṣe nǹkan tí yẹn ń celebrate, ọ̀rọ̀ yẹn ò ń ṣe nǹkan tí yẹn ń jubilate over, ọ̀rọ̀ yẹn ò ń ṣe nǹkan tó gba pé kí n play orin wọlé, torí ọ̀rọ̀ minor ni mo fẹ́ sọ. So bóyá tí n bá fẹ́ ṣe show mi neutral tí mi wá play orin, ẹ lè wá accuse mi pé à bóyá nítorí pé àwẹ̀. Mo kò ṣe torí àwẹ̀ ni mi ṣe dárúkọ okó àtòbò. Ọ̀rọ̀ tá à ń sọ, tẹ bá rí show tá a ṣe léraléra lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí wípé tọkọ àtìyàwó, tọkọ àtìyàwó ni. So tó bá ti di pé ẹ dẹ̀ rí pé show tí mo ṣe kò ṣe show tí mo sọ̀rọ̀ nípa topic, kò ṣe show tí mo sọ̀rọ̀ nípa tèmi, show tí mo fi sọ̀rọ̀ nípa other people tá a dẹ̀ fi settle case ni. So tí n bá ti bẹ̀rẹ̀ sí ní fi ṣe kókó show pé à ń teach, máa mo ṣe ní dárúkọ okó àtòbò. Ọlọ́run má jàre, ṣùgbọ́n èmi ò dárúkọ ẹ̀ ṣeré o. Mò ń dárúkọ ẹ̀ ká fi kẹ́kọ̀ọ́ ni o. Ẹ rí mi kí n sọ pé òbò, òbò, òbò pẹlẹbẹ, òbò ẹ okó, okó lamba o. A fẹ́ fi teach ni, a fẹ́ fi kẹ́kọ̀ọ́ ni, kò ń ṣe pé a fẹ́ fi catch fun àbá fi catch cruise. So mo fi pé mo ti dáhùn question ẹni tó béèrè question yẹn pé èmi ń ṣe partial, pé ṣé nítorí àwẹ̀ Muslim wà ń ta ni mo ò ṣe dárúkọ okó àtòbò. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Àti teach ni, a sì ń sort out, a sì ń settle cases ni. Àti tí tá bá padà sí mode of our modus operandi nísìn, ẹ rí i pé màmá dárúkọ ẹ̀ bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Ire o, ó dàbọ̀.